Mi ì ṣe mùdírù ńgbà yẹn. Mo sì wá sí Cairo yìí, Abíọ́lá la tẹ̀lé lọ. Mi lè pera mi mùdírù, mi lè pera mi ní amídì, mi lè pera mi ní kíní kankan. Ẹ jẹ́ kúkú kọ Al-Qaim bi Amalil Markaz, ìyẹn ni mo kọ. Lọ́rọ̀ bá di kíní, mo dé báyìí dé kẹ̀tẹ́wí ló bá rí pé òun ni Al-Qaim bí wọ́n bí amal Al-Qaim maqam al-awwal, bàbá ló pè òun bẹ́ẹ̀. So orúkọ tó ń sì máa jẹ́ lọ nìyẹn. Àá, maqam al-awwal, ibi tí bàbá tó ní bàbá kọ́ sí, ọjọ́ kan ṣo ni bàbá kọ́ síbẹ̀ yìí pé Qaim maqam al-awwal lẹ́ni yìí ní jímọ̀ táwọn ò ní wá kírun níbi ètò báyìí. Sábà ló ṣe jẹ́ kí o fẹ́ jẹ́ àmìdí, o fẹ́ jẹ́ mùdírù, o fẹ́ jẹ́ Qaim maqam al-awwal. Àá, mo bá bínú, mo bá mí ní àti mo béèrè dọ́wọ́rà àti mo béèrè, mo kàn bínú ju gbogbo ẹ̀ka lẹ́nu pé ẹ máa yanjú gbogbo kí ṣé nǹkan tá máa fà nìyẹn. Markaz baba Sheikh Adam 1984 tí Sheikh Al-Azhari wà sí Nàìjíríà pẹ̀lú pípé tí baba pè wà, bá wa tọrọ nǹkan kan lọ́dọ̀ yìí pé àwọn tí wọ́n wá tán ti dà fá tán kéwú Markaz yìí, wọ́n sì pàdé ẹ̀ dáadáa, gbogbo wọn wà ń bẹ̀ tí wọ́n pàdé ẹ̀ tí wọ́n ṣe hafla fún nínú Markaz ń bí. Nínú wọn Sheikh Yunus Ìkírun, Sheikh Raji Suleiman, Alqadi Abdullahi Yunus Kogi, Yankaji Kogi, Ọlọ́run kó kẹ́bù wọn. So àwọn tí ó ti kú wa o, wọ́n wá fún wọn ní ṣàádà, wọ́n tún múnú àwọn afá ń bí, àwọn afá Suleiman wà ń bẹ, Kẹ̀tẹ́wí ó wà ń bẹ, Gàmẹ́wí ó wà ń bẹ. Wọ́n sì ní kàn kọ báṣù pé wọ́n yóò máa ṣe déédéé díplọ́mà, wọ́n fi fún wọn ní ṣàdá díplọ́mà yẹn. Nínú náà sọ fún Sheikh Al-Azhari nígbà tó wà yẹn, àbí gbà tó padà dọ́dọ̀ ẹ̀, àwọn àti gbogbo àwọn tó táwọn fún ṣáadà yẹn, àwọn fẹ́ fún wọn ní, àwọn fẹ́ ó dáa kó dá dáwúrà kalẹ̀, dáwúrà tó tẹ̀dìrí, dáwúrà tẹ̀dìrìbíyà lil a'immati wal wa'az. Wọn lè lọ kíní mọ́, wọn lọ wọn lọ kéwú Lazari mọ́, wọn kéwú wọn ti dàáfà. Àwọn tó dàáfà yìí kí wọ́n máa ṣe dáwúrà yẹn fún wọn. Ìmáàmù wà nù wọn, oníwàásí wà nù wọn, kọ́ máa ṣe dáwúrà yẹn lóṣù mẹ́ta, yóò jẹ́ ìdánilẹ́kọ̀ọ́.
Àwọn ti bí sí wọn lè lọ jókòó ọdún mẹ́rin.
Wọn lè lọ jókòó ọdún mẹ́rin kan tó ń jókòó ní kinní mọ́. So wọn á ní àwọn tó wá kọ́kọ́ lọ Azari, ṣé Azari Jadel Haq, ó gbà kinní yẹn wọlé ẹsẹ̀kẹsẹ̀, ó ṣètò dáwúrà yẹn. So ìgbà tí wọ́n ṣe, àwọn tó wá kọ́kọ́ lọ, àwọn àfàsùlẹ̀, àfàmùsẹ̀sìn, wọ́n mú ẹnìkan láti Agodi, wọ́n rò pé múmínì aláàyá, ó tẹ̀lé wọn lọ. Ẹ̀tẹ́wì náà tẹ̀lé wọn lọ, Gànmọ́wì náà lọ. So wọ́n lọ fún dáwọ́ra yẹn. Ìgbà tí nǹkan tó dé, bàbá tó ti gbé ẹlòmíì dìde, èmi wà nù yẹn, àfa Ṣazili, àfa Èrùbú, Abubakar Èrùbú, àfa àfa yìí, ìmọ̀mù dára, àfa Kọ́dírí Adépàtẹ Òró lájìjọ lọ. Then Àfa Hussein ní Gọmọ, ìmáàmù Akata, òun náà lọ. Bọ̀tọ̀ ọmọ Haúsá kan ó wá sì kẹwàá wa, àwọn méjì ló lọ láti Gọmọ, àfa Hussein yẹn àti àfa Suleiman. So ọmọ Haúsá kan ló wá kún wa, àmọ́ bóun ṣe tó láti Minna ló ti wá, òun kún wa. So bá a ṣe lọ nìyẹn. Ìgbà tó yá, àwọn míì tún wá lọ lẹ́yìn wa ní mọ́ ẹ̀yìn àfa Sheikh Hussein Dohak, òun náà lọ. Haji Hamidi Bashar Agbaji, òun náà lọ. So wọ́n ṣá pé wọ́n ṣá wọ́n lọ. Ìṣí kẹta ni. So bá ṣe wá, ẹnìkan tó wá lọ, Hamza ni wọ́n ń pè, ó kọ pélé báyìí, ọmọ Markazi lòun náà, òun náà lọ. So bó ṣe ń ṣe bá ṣe ń lọ nìyẹn. Ìgbà tí bàbá máa àti ṣe pọ́ńpì tán fún mi, mi yìí sọmọdé, mo ti jáde, mo ti lọ Kánò, mo ti dé. Ẹ̀tọ́ Ọlọ́run.
Ní gbogbo ẹ̀ tí wọ́n ń lọ nìyẹn.
So bí gbogbo ẹ̀ ṣe ń lọ nìyẹn. Àmọ́ ńgbà tó yá tí mo di mudir, ló di wípé àwọn àsìkò yẹn kí n tiẹ̀ tó di mudir, nígbà tí bàbá kú, mi ò tí ì di mudir. Èmi pẹ̀lú àfa Yunus ni a lọ sí Masari. Ló bá di wípé a lọ bá Sheikh Al-Azhar Jad Al-Haq, Ali Jad Al-Haq. Mo wá kọ gbogbo àwọn nǹkan tí a fẹ́ ta need, mo kọ. Ìgbà tí mo kọ tó gbà báyìí, mo dẹ̀ ti sọ, mo ti sọ kí n tó fi ìwé yẹn hàn. Nǹkan tí mo kọ sínú ìwé yẹn, mo ní láti sọ lẹ́nu náà. Mo wá sọ, mo kọ́ ní tọ́lá ló. Nígbà tí mo ń kọ kinní yẹn, wàhálà ìròrí mi wá pé ta ló yẹ kó mi ì ṣe mùdírù ńgbà yẹn. Mo sì wá sí Cairo yìí, Abíọ́lá la tẹ̀lé lọ, la fi yabẹ̀. So orúkọ wo ni kí n pera mi? Wípé ẹni tó kọ̀ dáná tọ́lábù yìí, mo dẹ̀ gbọ́dọ̀ sáìn, mo sì gbọ́dọ̀ kọ́rúkọ mi. Wàhálà tọ́ílẹ̀tì mo wà sí kìíní yẹn ti sọ sí mi, mò ń gbọ̀nsẹ̀ lọ́wọ́ ni. Mi lè pera mi mùdírù, mi lè pera mi ní àmìdí, mi lè pera mi ní kìíní kankan. Ẹ jẹ́ kúkú kọ Al-Qaim bi A'malil Markaz. Ìyẹn ni mo kọ. Lọ̀rọ̀ bá di kíní, mo dé báyìí dé kẹ̀tẹ́wí ló bá wí pé òun ni Al-Qaim bí wọ́n bí àmọ́ Al-Qaim maqam al-awwal, bàbá ló pè òun bẹ́ẹ̀. So orúkọ tó ń sì máa jẹ́ lọ nìyẹn. Àá maqam al-awwal, ibi tí bàbá tó ní bàbá kọ sí, ọjọ́ kan ṣo ni bàbá kọ síbẹ̀. Ìpè Qaim maqam al-awwal lẹ́ni yìí ní Jímọ̀ táwọn ò ní wá kírun níbi ètò báyìí. Sábà ló ṣe jẹ́ kí o fẹ́ jẹ àmìdí, o fẹ́ jẹ mùdírù, o fẹ́ jẹ Qaim maqam al-awwal. Àá mo bá bínú, mo bá mí ní àti mo béèrè dọ́wọ́rà tí mo béèrè, mo kàn bínú ju gbogbo ẹ̀ka lẹ́nu pé ẹ máa yanjú gbogbo kí ṣé nǹkan tá máa fà nìyẹn. So ìgbà tẹ́sì máa dé, ó dé lórúkọ mi. So èsì tó dé lórúkọ mi yẹn nínú envelope báyìí ni mo lọ gbà. Mo kàn mú envelope yẹn àti kíní gbogbo mí ní àti mo kọ gbogbo kíní tí mo kọ, mo kàn róòlù ẹ̀ sáré nínú draw ni. So kíní èèyàn tí mo akọrúkọ fún mi fún dóra wájú ṣé Lazari báyìí, àfa Musa Busiri, Ọlọ́run fọ̀run kẹ́, àfa Yunus, Ọlọ́run fọ̀run kẹ́ òun náà, àwa tá a wà ń bẹ̀ nìyẹn.
So Sheikh Azhari bá ní ká jókòó níbi kíní bẹ̀rẹ̀, ká wo orúkọ tá a bá fẹ́ kọ wá. Ah, làbá bẹ̀rẹ̀ sí jókòó, la jókòó, la bá ń kọ́, la bá mú àwọn orúkọ yẹn. So àwọn yẹn ni ò wá lè lọ. Kì í ṣe pé wọn orúkọ wọn ò dé, pé wọ́n gbà wọ́n mí ní àyẹn dé, ṣùgbọ́n àwọn kan ni wọ́n lọ double cross ẹ ní embassy. Nígbà tẹ́mi náà dẹ̀ fẹ́ ọ̀rọ̀ ti di pé ṣe fẹ́ ẹ máa yanjú bó ṣe bọ́ọ̀lẹ̀ nìyẹn, ló bá di tajà tẹran ló bá ń ṣe. So ìjọ náà wọ́n Azari ni ó sanwó tíkẹ́ẹ̀tì, pàápàá jùlọ àwa tá a lọ, èmi ní sẹ́ẹ̀tì tiwa. Azari ni mo ti ra tíkẹ́ẹ̀tì. Ìgbà tí mo dé ọ́fíìsì secretary al-am Lajnatul Buhus al-Islamiyya, Wadud Salabi ló wá kó tíkẹ́ẹ̀tì jáde. Ó láwọn ti pèèyàn láti Indonesia, láti Malaysia, láti kínní, wọ́n máa wá Nàìjíríà. Mo ní à ẹ kọ orúkọ Nàìjíríà, ẹ fún Nàìjíríà tíkẹ́ẹ̀tì. Ó yá, ẹ fún wa tíkẹ́ẹ̀tì. Ó ní kí n lọ kọ tọ́lábù wa. Wọ́n bá kọ ẹsẹ̀kẹsẹ̀, wàláì, wọ́n kàn gbàm, wọ́n sàmpẹ̀, wọ́n bá. So ìyẹn ni. So but ní ìsìn ó ti wá di tajà tẹran, wọ́n sáré tiẹ̀ ṣe é bínú lọ mọ́. Owó ọkọ̀ 1.5 million owó ọkọ̀. Ah, ok, owó ọkọ̀ yẹn, èyí tá a máa fi ṣe lówó ọkọ̀ tí wọ́n máa lọ, àwa náà dá lẹ́bi nínú Markaz àti ní kàfáà kàwádìr tó lè ṣiṣẹ́ yẹn. A ṣe lóṣù mẹ́ta mẹ́ta. Kì í ṣe mosque management ni wọ́n fẹ́ kọ́ wọn bẹ̀ o. Wọ́n ṣe fẹ́ manage mosque kan torí society kọ́ ni. Àáfà ẹni tí ó láǹfààní àti lọ ilẹ̀ Lárúbáwá tó jẹ́ ìmáàmù, tó jẹ́ àáfà òun ni. So ó sílẹ̀ fún ẹnikẹ́ni ẹnikẹ́ni láti wá, láti enroll. So yóò sì ní form. Kì í ṣe owó kan tó ní kíní ni wọ́n máa san. Àwọn tó fẹ́ kọ́ wọn, wọ́n yanjú owó yẹn fún wọn. Ó sàn ju kó san 1.5 kó fi lọ. Kò lè san 1.5, ẹnìkan ò ní san 1.5 níbí. So ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ nìyẹn.
Orígun kejì ni.